This, I don't know how old she is though, but I'm not surprised because sometime last week I anchored Ara's Female Drummer Superstar event and I saw a 5-year-old talking drummer there. Welcome, Anjola Shabi. Àwọn mọ́mí wa. Ọ̀yá, how old are you, Anjola?
I am 6 years old.
Wow, please, ladies and gentlemen, contestant number 3, Anjola Ashabi. Your 3 minutes starts now.
Ẹ káàsán sà, orúkọ mi ni Angela Àṣàbí.
Àṣàbí dé, ọmọ wọn ló wù òdùrú. Àṣàbí dé, ọmọ ajífẹ̀gbẹ́ ṣeré. Ó kájú ẹ̀, báwo kájú lù yíya níyà, ó kájú ẹ̀.
Ẹ kú oríire o. Àṣàbí mo rí ìbá fọlọ́run ọba, ọba tó nílé ayé. Ọba tó jẹ́ mọ́ rí wí, ọba tó jẹ́ mọ́ rí sọ. Ẹ̀bẹ̀ ni mo bá Olódùmarè ọba, kó dákun kó má ṣe gbohùn lẹ́nu mi. Mo ṣe bá ọmọ kékeré ìbà gbogbo ẹ̀yin àgbàlagbà. Wọ́n ṣe bá gbogbo ẹgbẹ́ àpò pátápátá o. Torí ẹ̀dá ṣe ní wọn, ìbà gbọ́dọ̀ ń mọ èèyàn. Lónìí, lálà olù, kùtùkù àwùjọ ní Àṣàbí fẹ́ bá yín wọn ní àwọn bàbá tó bí ìlànà àwórì kìí gbé o. Mo ní ṣó béèrè, mo bẹ́yìn lọ́mọ olúgbẹ̀dẹ, àṣẹ̀ṣọ́ gbẹ̀dẹ̀, káfowó ṣe bí ọmọ ìyá. Ẹ̀yin lọ́mọ ọlọ́ta òkìtì ọ̀tá, ìran bàbá yín lọ́mọ arọ́dẹ̀dẹ̀ wọ́n mi. Ẹ̀yin lọ́mọ iwájú ọlọ́kọ̀ tí ṣòfò, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ á sì ti gbẹ̀lẹ̀kẹ̀. Mo bẹ́yìn lọ́mọ ògèdè gbẹ́gbẹ́ ọlọ́kọ̀ tí ń lọ gẹ́bẹ́ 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 lójú omi. Ẹ̀yin lọ́mọ bá kẹsàn-án balùwẹ̀, bẹ́ẹ̀ bá àbájú dùgbé, tẹ́ bá ti níbọn kúnlé wá, kékeré ọdẹ lẹ́yìn ṣe ń lé bàbá tó bí yín lọ́mọ. Ọwọ́ tìlú Ìbàdàn, Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjòlóṣù, ọmọ ẹgbẹ́ sásá òkú tó ní sá, ọmọ agbẹ̀yẹyẹ mọ́mọ́ Ìbàdàn ní dákun kan lẹ lójú ogun ọ̀tá kò ní ọmọ sọ́mi láwọ̀. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá ní olódò kẹrin lójú ọmọ ọ̀wọ́kùnrin. Àgbàlá Ògúnmọ́lá ń tọkùnkùn sáré, àgbàlá Ògúnmọ́lá ìjọkọ̀ bàbá ẹlòmíì lọ. Ẹ̀yin lọ́mọ, ẹ̀yin lọ́mọ, ẹ̀yin lọ́mọ, olódò mọ̀lẹ́, ṣọwọ́ ya pé ọmọ àríjọ ọlọ́mọ, òjò láàárọ̀ mi rẹ̀ láàárọ̀.
3 minutes. Judges. Ashabi. Anjola